Episteli sí àwọn Hébérù orí ìkíní. Ọlọ́run ẹni ní ìgbà púpọ̀ àti lí onírúurú ọ̀nà tí ó ti ipa àwọn wòlíì bá àwọn baba sọ̀rọ̀ nígbàanì, ní ìkẹyìn ọjọ́ wọ̀nyí ó ti ipasẹ̀ Ọmọ rẹ̀ bá wa sọ̀rọ̀, ẹni tí ó fi ṣe àjogún ohun gbogbo, nípasẹ̀ ẹni tí ó dá àwọn ayé pẹ̀lú. Ẹni tí í ṣe ìtànṣán ògo rẹ̀ àti àwòrán òun tìkálára rẹ̀, tí ó sì ń fi ọ̀rọ̀ agbára rẹ̀ mú ohun gbogbo dúró. Lẹ́yìn tí ó ti ṣe ìwẹ̀nù ẹ̀ṣẹ̀, ó jókòó lé ọwọ́ ọ̀tún Ọláńlá lí òkè. Ó sì ti fi bẹ́ẹ̀ di ẹni tí ó sàn ju àwọn áńgẹ́lì lọ, bí ó ti jogún orúkọ tí ó ta tiwọn yọ. Nítorí èwo nínú àwọn áńgẹ́lì li ó wí fún rí pé, Ìwọ li ọmọ mi, lónìí ni mo bí ọ? Àti pẹ̀lú èmi yóò jẹ́ baba fún un, òun yóò sì jẹ́ ọmọ fún mi. Àti pẹ̀lú nígbà tí ó mú àkọ́bí nì wá sí ayé, ó wí pé, Kí gbogbo àwọn áńgẹ́lì Ọlọ́run kí ó foríbalẹ̀ fún un. Àti ní ti àwọn áńgẹ́lì ó wí pé, Ẹni tí ó dá àwọn áńgẹ́lì rẹ̀ lé ẹ̀mí, àti àwọn ìránṣẹ́ rẹ̀ lé ọ̀wọ́ iná. Ṣùgbọ́n ní ti ọmọ li ó wí pé, Ìtẹ́ rẹ Ọlọ́run láé àti láéláé ni, ọ̀pá aládé òdodo li ọ̀pá aládé ìjọba rẹ. Ìwọ fẹ́ òdodo, ìwọ sì kórìíra ẹ̀ṣẹ̀. Nítorí náà li Ọlọ́run, àní Ọlọ́run rẹ ṣe fi òróró ayọ̀ yàn ọ́ ju àwọn ẹgbẹ́ rẹ lọ. Àti ìwọ Olúwa, lí àtètèkọ́ṣe li ó ti fi ìpilẹ̀ṣẹ̀ ayé sọlẹ̀. Àwọn ọ̀run sì ni iṣẹ́ ọwọ́ rẹ. Wọn ó ṣègbé, ṣùgbọ́n ìwọ ó wà síbẹ̀. Gbogbo wọn ni yóò sì gbó bí ẹ̀wù, àti bí aṣọ ni ìwọ ó sì ká wọn, a ó sì pààrọ̀ wọn. Ṣùgbọ́n bákan náà ni ìwọ, ọdún rẹ kì yóò sì pin. Ṣùgbọ́n èwo nínú àwọn áńgẹ́lì li ó sọ nípa rẹ̀ rí pé, Jókòó lé ọwọ́ ọ̀tún mi, títí èmi ó fi sọ àwọn ọ̀tá rẹ di àpótí ìtìsẹ̀ rẹ? Ẹ̀mí tí ń jíṣẹ́ kí gbogbo wọn ṣe, tí a rán lọ láti máa jọ́sìn nítorí àwọn tí yóò jogún ìgbàlà.